Láti kékeré àwọn ọmọ wa tí wọ́n bá ń wọlé gbọ̀nsẹ̀ á máa kọ́ wọn. Èèyàn máa fomi táǹbà ni bí ẹ ti ń ṣe lélẹ́yìí. Èèyàn ò ní lọ lé gbèsè kọ́ tún jáde bẹ́ẹ̀ kó wá nígbà òun fẹ́ kí ni sọfọlọ́wọn bá àlékẹ́lá, Ọlọ́run ò ní gbà á. Ọlọ́run bá àlékẹ́lá pa nábì Ibrahim alayhi salatu wassalam àti Ismail ló pa wọ́n láṣẹ. Wa'idna ila Ibrahim wa Ismaila an tahira baytiya lit-ta'ifina wal-'akifina wa rukka'i sujud. Apá Ibrahim àti Ismail láṣẹ kí wọ́n rí i pé àwọn fọ ilé mi Ọlọ́run bá àlékẹ́lá, àwọn fọ̀ ọ́ mọ́. Ibi tá a ti kírun gbọ́dọ̀ sẹ́gbin bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ sí tọ̀, kò gbọ́dọ̀ sí gbẹ́, kò gbọ́dọ̀ sẹ́jẹ̀ nǹkan oṣù, kò gbọ́dọ̀ sẹ́jẹ̀ tó jáde látara ẹ̀yìn lọ́dọ̀ àwọn afá kan. Gbogbo ohun tí Islam kà pé ẹ̀gbin ara èèyàn gbọ́dọ̀ mú kó láṣọ, mú kó lára, mú kó níbi tí wọ́n ti fẹ́ kírun. Àwọn nǹkan yìí wọ́n kẹnu jù báyìí lọ, ṣùgbọ́n láti lè fi pè wá sákìyèsí láfi wọn kútùbà. Ìǹtẹ́ yóò béèrè lọ́wọ́ àfáàní, ìǹtẹ́ yóò jókòó kọ́ lọ́dọ̀ àwọn àfáàní pé kí ni tá à ń pè lágbè, kí ni tó bá lùwàlá jẹ́, kí ni tó tó àlùwàlá ṣe, kí ni tá a fẹ́ ṣe. Gbogbo àwọn nǹkan yìí ọ̀ràn yẹn ẹ̀sìn ni tọ́lọ́wọ́n bá àlékè ọlá ó sì béèrè lọ́wọ́ wa ní gbangba yawmal Qiyamah. Nínú tá a ti síwájú fún àwọn ọmọ wa náà ní gbọ́ngbọ́n mọ àwọn nǹkan yìí ṣe. Ọmọ tí ó bá kírun yóò mọ bá ti ń ṣàlùwàlá. Ọmọ tí ó bá ṣàlùwàlá yóò momi tó tọ́ láti fi ṣàlùwàlá. Ọmọ tó bá fẹ́ momi tó tọ́ yóò mọ tá à ń fomi ṣe. Kọlọ́mbà àlékè ọlá gbọ́lágbọ̀ yẹ̀sìn.